A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ọba tó tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti tún wà pẹ̀lú àwọn ìran baba ńlá wa nílẹ̀ adúláwọ̀ jákèjádò àgbáyé lénìí. Àwọn daddy ló máa sọ orúkọ wọn fúnra wọn fún yín tó bá ti tó àsìkò, torí pé ọ̀pọ̀lọpọ̀ irọ́ tó ti jàrábà káàkiri àgbáyé, òun ló fà á tí èmi Wòlíì Àpótí Ẹ̀rí, Ògo Ìtẹ̀síwájú Adúláwọ̀ Media, pẹ̀lú àwọn bàbá wa Atamátì tí gbogbo èèyàn mọ̀ sí Ayọ̀míkù nílùú Ìlọrin, tá a fi dé Ilé Ifẹ̀ lónìí, torí a rí i pé ọ̀rọ̀ ti dójú sísọ báyìí. Ẹ mọ̀, tó bá jẹ́ pé irọ́ nìkan ṣo ló kúnlé ayé, àwọn olóyìnbó máa ń sọ̀rọ̀ kan, ẹ foríjì mí, wọ́n ní, "When the righteous refuse to act, the unrighteous people take over the land." Nígbà tí àwọn olótìtọ́ tó bá kọ̀ láti sọ̀rọ̀, tí wọn ò gbé ìgbésẹ̀, àwọn tí ò ń ṣe olótìtọ́ á gbé ìgbésẹ̀, wọn á dẹ̀ gba gbogbo ayé kan. La fi máa ń gbàládùra wípé nílẹ̀ Yorùbá tiwa, kọ́lọ́run kó má ṣe dù wá ní àgbà tó máa jẹ́ ká mọ ọ̀nà, torí níbi tí ó dé yìí, oníkálukú ló ń pọ̀n lú ẹ̀ lé, oníkálukú ló ń sọ pé kò sí bí àwọn baba ńlá òun ò ṣe jẹ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé fake ló ń sọ ló múlẹ̀ fáyé. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé ẹ̀yin tí ẹ bá lẹ̀ wà ń bi òtítọ́, tí ẹ ò bá sọ̀rọ̀, kò sígbà táwọn tó jẹ́ fake tí wọn ò ní rí ọ̀rọ̀ sọ. Mo máa kí yín, àárín ọlá ọmọ ọlá, obìnrin bí ọkùnrin, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìgbòkègbodò lórí afẹ́fẹ́ fún ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá, ìgbà tó bá tùbà tó tùṣẹ́ tán pátápátá, bẹ́lẹ́dùmarè ṣeṣe láti gbà ìwáṣẹ̀, àtẹ̀yìn àtẹ̀mí àti gbogbo ẹni tó fẹ́ràn iṣẹ́ tà ń ṣe jákèjádò àgbáyé tinútinú, àwa ní dẹni àwátì. Ẹ ti máa gbọ́ tí wọ́n ti máa sọ tipẹ́tipẹ́ wípé Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, Ifẹ̀ òòyè, olórí ayé gbogbo, ibi tí ayé ti bẹ̀rẹ̀. Àwọn kan máa sọ pé irọ́ ni. Mi ò fẹ́ máa dárúkọ àwọn ìlú tí wọ́n máa ń takò ọ̀rọ̀ yẹn wípé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni mi ò lórí ọ̀fẹ́ láti debunk, torí pé kí ni, èmi tí mò ń sọ, ìwọ̀nba proof díẹ̀ ló wà lọ́wọ́ mi. Inú mi wá dùn lénìí, mo láyọ̀ láti kéde fún gbogbo ọmọ Yorùbá pé òtítọ́ ìkan láàrin àwọn òtítọ́ tó farasin ọ̀pọ̀lọpọ̀ tó wà lórí program yìí ni wọ́n máa gbọ́. Ẹ̀ ká tó sọ̀rọ̀ jìnnà jù, daddy, àwọn mi kí àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé kí wọ́n mọ orúkọ yín sà. Orúkọ yín, daddy?
Orúkọ mi ni Ọba Ìfárótìmí Fálọba, ọba àdó àgbáyé torísunlẹ̀ Yorùbá, Ilé Ifẹ̀.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Àwọn daddy wa, orúkọ wọn ni Ọba Ifárótìmí, ọba Ìjíò àgbáyé torísun ilẹ̀ Yorùbá láti Ilé Ifẹ̀. Kò sí nǹkan tí ẹ fẹ́ mọ̀ nípa ilẹ̀ adúláwọ̀, kò sí nǹkan tí ẹ fẹ́ mọ̀ jákèjádò àgbáyé tí ìtàn ẹ̀ tàbí àrọ́bá ẹ̀ tí kò sí lọ́wọ́ àwọn bàbá wa yìí. Bàbá Kẹ́mi Ọláògùn sà, kẹ́ pẹ́ fún wa o, káwa náà má kú mọ́ yín lójú. Àwọn ọ̀tá wa ní kó ní ìbànújẹ́. Lénìí, ẹ ti máa gbọ́ nípa ọ̀rọ̀ kan tó káàkiri social media, káàkiri afẹ́fẹ́, káàkiri àgbáyé. Kí ni ọ̀rọ̀ náà tí wọ́n sọ wípé ọba Olígbò tí àwọn tiẹ̀ sọ wípé ìgbà tó Odùduwà dé Ilé Ifẹ̀, ó bá àwọn kan níbẹ̀, pé àwọn bàbá tàwọn ọ pẹ̀lú àwọn tí Odùduwà bá nílé Ifẹ̀, pé lọ́nà kan àbí òmíì, Olígbò of Igbo land, pé wọ́n ju Odùduwà lọ bí wọ́n ṣe sọ. A ò dẹ̀ jiyàn arẹkẹ wípé tó bá yá àádọ́dọ̀ àwọn àgbà tó mọ̀tàn tó dẹ̀ ní àmì ìtàn lọ́wọ́, a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ ti máa gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé ẹ Odùduwà, ẹ ó ní ìyá nílé Ifẹ̀, ó ní bàbá nílé Ifẹ̀, kò tẹ̀wọ̀ kọ́kọ́rọ̀, kò jábọ́ látò òfurufú, ẹ wọ́n bí ní bọ́ ṣe bí èèyàn. Àwọn kan tiẹ̀ sọ wípé ilé Àràbù ló ti wá, àwọn kan sọ pé Sudan, àwọn kan sọ pé Mecca. Ẹ bọ́rọ̀ ṣe jẹ́, bí kú ṣe kú tí ọ̀bẹ fi bẹ́, gbogbo ẹ̀ náà ẹ gbọ́ díẹ̀ ń bẹ̀ lénìí, tó dà sí ń padà bọ̀ ní kíkún kíkún gan gidi, torí pé àwa ti róòtọ́ díẹ̀ lénìí, nínú wa ṣe dùn, a kàn rọra yọ wá lénìí ni à ń padà bọ̀, torí pé òtítọ́ gbọ́dọ̀ káàkiri àgbáyé. Ikú dẹ̀ ní pa wá. Ẹni tó bá ro ibi sólóòótọ́, òun ló máa forí ara ẹ̀ gbé. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ ti máa gbọ́ wípé ní agbègbè, wọ́n ti sọ fún wọn gbàtà wà lẹ́sìkọ́ṣọ́n gbà yẹn ní secondary school, wọ́n sọ wípé ibì kan wà nílé Ifẹ̀, pé ibi tí Odùduwà tẹ̀wọ̀n rọ̀ sí, pé ibẹ̀ ni, àti wípé tí wọ́n bá padì àbọ̀ pẹran àbọ̀ ṣe nǹkan ètùtù ńbẹ̀, ó lójú tí obìnrin gbọ́dọ̀ jẹ. Torí abálóore ọ̀fẹ́, àwọn bàbá sọ ìtumọ̀ ẹ̀ fún wa. Ṣùgbọ́n number one, ẹ jẹ́ àkọ́kọ́ béèrè lọ́wọ́ daddy. Bàbá, Ẹ̀gbọ́n, ṣé lóòótọ́ ni wípé Odùduwà kò tẹ̀ wọ́n ràn báwọn alágẹmọ ṣe ràn, báwọn ìwà ẹ̀fà mẹ́fà ṣe wá, bí àwọn Ọbàtálá, Ọbàtá Ìsà, ọba takuntakun bí wọ́n ṣe wá? Wọ́n ní ṣé òótọ́ ni wípé Mẹ́kà l'Odùduwà ti wá, pé wọ́n bí ni pé ìyá àti bàbá ẹ̀ kó wà nílé Ifẹ̀? Gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé, wọ́n fẹ́ gbọ́ sà.
Ẹ ṣe, olóòtú.
Yes sir.
Ohun tó ń sọ bẹ́ẹ̀ yẹn kàn ń ro àròsọ ni. Ń tàwa bá láyé tá a gbọ́n gbígbá ọ̀rọ̀ àtòjọ ọ̀run wá sílé ayé yìí ni. Omi láyé ń gbà yẹn o. Ẹ̀kún omi ni ayé yìí nígbà tá à ń pèrè láyé àwọn bàbá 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 ńlá wa. Kẹwàá dálé ayé, olùdarí wa dálé ayé yìí o. Ó fún.
Ẹni pé ìgbà tí Elédùmarè rán bàbá Oòduà wá sí òde ayé, ó fún ọ ní àwọn kankan.
Ó fún ní àwọn kankan.
Yes sir.
Ó fún ní àtẹ̀pẹ́, ó fún ní adìyẹ ẹlẹ́sẹ̀ márùn.
Adìyẹ ẹlẹ́sẹ̀ márùn.
Ẹlẹ́sẹ̀ márùn.
Yes sir.
Bàbá ní wọ́n fún ní àtẹ̀pẹ́, wọ́n fún ní ọ̀gà, wọ́n fún ní adìẹ ẹlẹ́sẹ̀.
Adìyẹ ẹlẹ́sẹ̀ márùn-ún ní Elédùmarè kólé Odùduwà lọ́wọ́.
Kò lọ́wọ́ nígbà àṣẹ.
Kì í ṣe pé ìyá kan ló bí àbí bàbá kan ló bí nífẹ̀ẹ́, kì í dẹ̀ ṣe pé ó wá láti ilẹ̀ Mẹ́kà.
Tọ́ni kàbá lòun mọ̀ ìyá òun, bàbá ń tàn kúrọ́ ni.
Ọlẹ́ni tó bá sọ wípé lótìtọ́ àtòdodo òun mọ ìyá àti bàbá Odùduwà, kó nawọ́ sókè, kó nàka fáàrí ẹ̀, kó wá sọ fún wa.
Ń tàn kúrọ́ ni.
Onítọ̀ ń parọ́ ni.
Ó parọ́, torí pé òun táwa bá tá a gbọ́n bá tá ń sọ fún wa, torí pé gbé tẹ̀sí gbára ṣe ṣẹlẹ̀, torí ọ̀tá ń sọ ọtí di centuries bí nìsín wọn ò tí ì bá gbà yẹn. Àmọ́ ọ̀rọ̀ yẹn, àwọn bàbá máa sọ títí títí kan àwọn bàbá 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 ńlá wa tán lè máa sọ fáwọn náà pé n tó ń ṣẹlẹ̀, n tó ń ṣẹlẹ̀ lélẹ̀. Ńgbà tó fúnra wọn kan yẹn láti wá dálé ayé, omi ní gbogbo ayé ńgbà yẹn.
Omi ni gbogbo ayé.
Omi ni o.
Kò tí ì sílùú kankan rárá.
Rárá, kò sí.
Kò tí ì sí pé àwọn kan ti wà ṣáájú Odùduwà tó ti ń gbélé ayé yàtọ̀ sáwọn ẹ̀dá tọ́lọ́ ń dá.
Kò sí. Omi ni. Nígbà tó ń ṣiṣẹ́ yẹn bọ̀, ó bu àtẹ̀pẹ́ yẹn. Nígbà tó ń fẹ́ wọn rọ̀, ó dé agbede méjì ayé àti ọ̀run. Ó bu àtẹ̀pẹ́ yẹn, ó bu sójú omi. Ó mú adìyẹ lẹ́sẹ̀ márùn, ó fi lé lórí. Adìyẹ bẹ́ẹ̀ sì tán lẹ lọ, ó tán lẹ lọ rẹpẹtẹ tí ó lópin. Ó wá mú alágẹmọ yẹn, ó fi lé lórí. Ń lọ kọ́kọ́ rìn wò lórí, ó yí o, ó yí o, ó yí o. Tẹ bá ń wò ní ẹni sìn pé ó yí yẹn lọ tí yẹn ní di sìn. Ó wá síbẹ̀ náà, wàá fẹ́ wọn yẹn rọra tó dé ọ̀run, ọ̀rọ̀ lè lórí jìgà báyìí, rọ̀ lè lórí kó ní pé òun ilẹ̀ dúró dáadáa, ilẹ̀ òkè ọ̀bọ àpò ohun tó kó náà pọ̀ yẹn bẹ̀rẹ̀ sí fọ́n káàkiri ilẹ̀, ọ̀fọ̀n káàkiri lọ. Tẹ bá ń wo ilẹ̀ ní sìn, ẹ máa rí oríṣiríṣi gbómẹ̀, ẹ máa rí iṣu, ẹ máa rí ẹ̀wà, ẹ máa rí gbogbo ẹ̀, gbogbo tó fọ́n gbà yẹn lọ́wọ́ pé mọ́ pa wá nìyẹn. Tí ó bá sí àwọn yẹn báyìí, omi la máa máa mú. Nígbà tó ṣe yẹn tán, ọ̀padà tó Olódùmarè lọ. Olódùmarè lọ ṣẹ́tọ̀ náà òun parí ẹ̀ o. Olódùmarè kan padà nílé ayé kọ́lá máa ṣe balẹ̀ ayé.
Lẹ́yìn ìgbà tí wọ́n fọ́ nǹkan tí Elédùmarè fún wọn sórí ilẹ̀, Tílẹ̀ dúró tán.
Tílẹ̀ dúró tán.
Tó padà.
Ọ̀tún wá
Odùduwà tó wá padà sọ́dọ̀ Elédùmarè.
Pé iṣẹ́ tó ń ràn òun ti jẹ́ tán o.
Páwọn ti jẹ́.
Wọ́n ní kó padà sílé ayé.
Elédùmarè ní kó tún padà sílé ayé.
Kọ́lá máa ṣe jọba ni. Ìgbà tó ń bọ̀, àtòun àtọ́bàtálá àtàgbọ́nìrègún àti ọ̀rọ̀ àti ọlọ́wà ayé àti gbogbo rẹ̀ àtọ̀sún, gbogbo náà jọ padà débi ibi tí wọ́n dé sí náà rèé o.
Agbègbè tí wọ́n dé sí náà lẹ barricade sẹ́gbẹ̀ẹ́ yìí.
Tí wọ́n dé sí ìgbà yẹn náà tí wọ́n kọ́kọ́ dá.
Ibi tí wọ́n kọ́kọ́ dé sí rèé, kábíyèsí Elédùmarè.
Kọ́kọ́ dá àwọn rèé nígbà yẹn. Bàtà ń ṣèjọba lọ títí tí wọn kálukú ní wọn kálukú ń bọ̀ ń bẹ́ẹ̀.
Ibi tá a wà yìí lọ dé sí.
Ibi tá a wà yìí náà dé sí.
Ṣé ń gbọ́, ọmọ Yorùbá, ẹ má dí o.
Dé sí náà rèé. Ibi tí kọ́kọ́ pàgọ́ sílẹ̀ tẹ́lẹ̀ tá ń pè ní họ́ọ̀lù, tí wọn lóyún ń pè ní họ́ọ̀lù nísìnyí, ibẹ̀ níbi tá a dé tá a fọ bí àwọn fèjì ló dá ẹ̀.
Ibi tá a rọra wà yìí.
Ààfin àkọ́kọ́ rèé.
Ààfin àkọ́kọ́ rèé, ààfin Oòduà àtẹ̀wọ̀nrọ̀.
Ààfin àkọ́kọ́ rèé.
Mo kí yín, ìyá mi Àyọ̀kadé, thank you for the stars.
Bẹ́ẹ̀ni kan bá lórí lẹ́nu tó bá ní òun tíbẹ̀ kan wá ìlú pàwátá ni. Gbogbo àwọn ọmọ Oòduà àti Oòduà bí yẹn lọ́rọ̀ káàkiri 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 tán tẹ̀lé kọ̀ọ̀kan dó. Tán dẹ̀ ní àwọn náà gbọ́dọ̀ ní ààfin. Bí bàbá wọn ṣe ní ààfin, àwọn náà gbọ́dọ̀ kọ́ ààfin bẹ́ẹ̀. Ààfin ló bí ààfin yẹn o. Ààfin ló bí ààfin tó kù lọ o.
Ààfin tá a wà yìí.
Ló bí ààfin tó kù lọ, ló bí ààfin tó kù. Gbogbo àwọn tọ́jú alábẹ́ ààfin pátá nánú àná kọ́ ààfin tiwọn.
Làwọn náà lọ ń jọba síbì kan.
Àwọn náà gbọ́dọ̀ ní ààfin bíi ti bàbá wọn, kálukú ní ààfin tiẹ̀.
Dájú, ọ̀rọ̀ kan wà tá a fẹ́ kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí díẹ̀ sà.
Ṣé òótọ́ ni wípé Ọ̀kànbí nìkan ṣo l'Odùduwà bí? Ọ̀kànbí ló wá bímọ méje, àbí irọ́ wà ń bẹ̀ sà?
Ló wà ń bẹ̀.
Irọ́ wà ń bẹ̀. Gbogbo ọmọ Yorùbá ṣe ń gbọ́, wọn ní irọ́ wà ń bẹ̀ o.
Ọ̀kànbí nìkan kọ́ ló bí, ó bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ, àmọ́ action ẹni tó jágbá lágbára.
Tó jẹ́ alá Tó láṣàn.
Agbára ń bẹ̀. Olùkìkí ẹ̀ kan.
Ìyẹn ni Ọ̀kànbí.
Ọ̀kànbí tẹ́ ń pè ní ìyẹ́bí náà ló bí Ọ̀rànmíyàn.
Odùduwà ló bí Ọ̀rànmíyàn bọ́kànbí?
Akínlójú ogun kò dáhùn ló bí.
Kì í ṣe Àkànbí ló bí Ọ̀rànmíyàn?
Rárá rárá.
Kábíyèsí Elédùmarè.
Gbogbo ilé tó àwọn tó jẹ́ alágbára bẹ̀, òun ni wọ́n fi ń sọ pé Àkànbí, Ọ̀kànbí, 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 òun jẹ́ alágbára tó jẹ́ pé jagunjagun káàkiri. Ọmọ ogun àpọ̀ rẹpẹtẹ fún yín bẹ́yẹn, kì í ṣe Ọ̀kànbí nìkan.
Bàbá kan tiẹ̀ ń sọ fún wa pé ìwà wà láàrin àwọn ìyàwó ẹ̀, torí àwọn sọ pé wọn ò mọ ìyàwó Odùduwà.
A lè mọ̀ tán, ẹni tó lè sọ pé òun mọ̀ òun tán ò sí tó pé wọ́n ní kàtí kó nǹkan ìṣe ààyè ibi tó máa kó sí nípamọ́, kò jẹ́ kẹ́ni kankan sọ pé òun mọ bí kan ní ẹgbẹ́ ilé ewu náà fi ń ṣe ń gbà yẹn.
Eléèwù.
Ewu pé ilé ewu mi, ilé ewu mi.
Lọ́ fi
tó bá jagun, tó bá kọ́ bóyá tó bá dúró dáa, tó bá rẹwà.
Bàbá mú tiwọn nìyẹn.
Gbẹ́sẹ̀ lé ní tiẹ̀.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní gbogbo ìjọba àgbà yẹn rí, ìjẹ́ kí ìyàwó pọ̀, ìjẹ́ kó gbìyànjú lóríṣiríṣi ìjọ ẹ bẹ́ẹ̀. Bí agbára kìsì bẹ́ẹ̀ náà ti ń sọ pé ẹgbẹ́já ni táyé mọ̀. Òṣèré kélé ń gbà á sẹ́yìn yẹn, ibi tá a dó sí ibẹ̀ náà ni ilé àkọ́kọ́.
Àgbáláyé, ilé àkọ́kọ́ la wà yìí.
Nígbà tán dálẹ̀ tán, ilé Ifẹ̀ nígbà yẹn.
Ilẹ̀ ń fẹ̀.
Ilé Ifẹ̀, ilé tó fẹ̀ ní ilé Ifẹ̀ ńgbà yẹn. Nígbà tán lé lórí ẹ̀, à ń pè ní Ilé Ifẹ̀. À ń pè ní Ilé Ifẹ̀.
Ilẹ̀ ń fẹ̀ ní ilé ayé kọ́kọ́ jẹ́ kó tó di ilé ń fẹ̀.
Ilẹ̀ tó fẹ̀ Tẹ̀bá bá láàfin Ọ̀yọ́ àti bàbá òkun adé ṣe ń lò.
Wọ́n ti dé. Yes sir, dádì, ǹjẹ́ ẹ lè bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí sà? À ń gbọ́ lọ́tún, à ń gbọ́ lọ́sì, à ń gbọ́ wípé bàbá wa Odùduwà yìí, wípé wọ́n wá láti Mẹ́kà ni.
Rárá, kò rí bẹ́ẹ̀.
Kí ló wá fa ìrìnàjò wọn sí Mẹ́kà?
Ṣé nígbà ráṣẹ̀ Ilẹ̀ Oòduà ní gbogbo ilẹ̀ pátápátá.
Bẹ́ẹ̀ni. Gbogbo ilẹ̀ pátápátá nígbà ìwáṣẹ̀, ilẹ̀ Oòduà ni.
Nígbà tán dálẹ̀, ilẹ̀ Oòduà ni.
Kì í ṣe pé Odùduwà dé, ó bá wọn Ọbàtálá ní Ifẹ̀.
Sẹ́ni kan tó ní Mùsùlùmí lòun, sẹ́ni kan tó ní Kírísítẹ́nì lòun gbà yẹn.
Kò sí báńdírì, kò sí bọ́dà.
Rárá, gbogbo àwọn tí wọ́n dákọ̀ ẹ̀kọ́ sẹ́ni tó ní gbogbo kankan ju bí iná lọ, àti Ọbàtálá àti Ògún àti Ọ̀rànfẹ̀ àti gbogbo wọn, ibi tí wọ́n ń gbèrè. Nígbà tí àsìkò tó kálukú máa ṣe nàndàléyà bá ti dúró nísìnyí, tá a bá lówó lọ́wọ́ nísìnyí, àmà àwọn ọmọ wa nísìnyí, wọ́n ti lọ múlẹ̀ àbùdó. Bí àwọn èèyàn ṣe kó mi tán lọ múlẹ̀ àbùdó nìyẹn.
Ibi ni gbogbo wọn rọ̀ sí.
Bí ẹ̀rọ sí Ọbàtálá kò ń bí, wọn kò ń bí lọ múlẹ̀ àbùdó.
Yes sir.
Ibi tó àwọn àkọ́kọ́ dá ibẹ̀ níbi tá a wà yìí, ààfin àkọ́kọ́ rèé, ààfin tó bí wo ààfin yẹn náà níbi tá a tún wà yìí.
Dádì, kí ni ìyàtọ̀ Odùduwà àti Ọ̀rànfẹ̀?
Ìyàtọ̀ wà ń bẹ́ẹ̀.
Torí a fẹ́ kó yé wa dáadáa ni sà, torí àwọn kan sọ yìí pé òun bá àwọn ìran Ọbàtálá ló ń jẹ, pé àwọn kan tiẹ̀ sọ pé ìran Ọ̀rànfẹ̀ náà jọba, pé ìgbà tó yà lódùduwà náà wá dé, wọ́n dẹ̀ ń dàrú mọ́ wa lójú. Ẹ jọ̀ọ́, ẹ tàn mọ́lẹ̀ sí fún wa.
Bàbá ní ẹnìkan jọba, Oòduà ni a mọ̀ lọ́ba.
Kò sí ẹni tó ṣáájú Oòduà jọba nílé ayé.
Èsì Ọlọ́run fún ní ògo. Adé tó lóye àtòdì ọ̀run ló ti gbádùn yẹn wá.
Òde ọ̀run ló ti gbádé orí tiẹ̀ wá.
Ọlọ́run ti fa dé yẹn bò lórí, kì í ṣe pé ẹnìkan ló ṣe fún un. Ẹ bá yẹ lórí ẹnìkan ní ìṣe ẹnìkan wọ́n kàn wá àwòkọ́ṣe tó wà lórí Oòduà nánà bíi ẹ̀ tó yẹ káwọn náà ní nǹkan báyìí ni. Kò sí ẹnìkan tó lóòótọ́ tó ní adé yẹn.
Kò sí adé àrè lórí ẹnikẹ́ni láyé.
Kò sí adé àrè Kò pé méjì.
Ìdí tí gbogbo ẹni tó ń dá dé láyé tí wọ́n fi ní adé àrè, òun lẹ̀ ń gbọ́ yìí o.
Adé yẹn, adé tọ́lọ̀ ń gbé bò lórí nígbà tó ń bọ̀ ni.
Elédùmarè ló fi adé yẹn sórí ẹ̀.
Ló fi jíǹkí ẹ̀.
Allahu Akbar.
Tó kó máa kọ́ ló máa fi gbogbo àwọn ọba tó kù lọ. Tá a bá ṣe gbogbo lónìí báyìí, ó kẹ́ni kaba lòun ju Oòduà lọ, kò tí ì sí lórí.
Títí kan Queen of England.
Kò tí ì sí.
Adé orí ẹ̀ kò.
Ibi tó bá wọ bẹ́ẹ̀ bí ọ̀nà ni kó máa ọ̀nà rẹ̀ kó máa ṣàpọ̀nlé fún ni. Kò sí ẹnìkan tó sọ pé òun ṣe báyìí. Gbogbo wọn pátá mẹ́tì tó yẹn, àbí Oòduà gbogbo wọn wà.
Gbogbo wọn pátápátá.
Àmà máa ṣe bẹ́ẹ̀ lóde ọ̀run.
Daddy.
Ẹ̀gbọ́n tàbí òun gbogbo wọn.
Wọ́n ní kíláàsì lóde ọ̀run.
Wọ́n ní lóde ọ̀run, àmọ́ kò sí bẹ́ẹ̀ bí. Nígbà tó dùn àti débi tó ti jẹ́ pé Ọlọ́run ti sọ balẹ̀ gbọ́n lórí yẹn, gbogbo wọn ti jagba gbogbo yẹn. Àmọ́ ja èmi jù ọ́, èmi jù ọ́, ntọ́ wà lẹ́tì gbogbo wa ń ta tí ń bá jídò ni.
Láàrin àwọn Ọ̀yọ́ àti Ilé Ifẹ̀.
Láàrin àwọn tán jọ kó wá yẹn gan, tán jọ kó wá bí wá tún lé ayé ṣe, èmi yọ èmi jọ náà wá láàrin wọn.
So ó ti wà láti tìkọ́ ṣe.
Ó ti wá láti kọ́ ṣe bẹ́ẹ̀, ó ti wá, kì í ṣe tuntun, ó ti wà bẹ́ẹ̀.
So ẹni tó bá fẹ́ kí ọ̀rọ̀ lójútùú ń sìn á nírẹ̀lẹ̀, á gbà fún gbogbo wọn.
Alákòmọ́ra.
Tó bá yá, àwa á làkúmọ́ra.
Alákòmọ́ra adákẹ́ nǹkan bọ̀ tí àwọn Tá a yé sọ, ó lè máa wí tiẹ̀, nítorí máa wí tiẹ̀, lè máa wí tiẹ̀.
A máa wò.
Tẹ bá délé bòmí ní sèmọ̀tí lọ́ọ̀ ní sèmọ̀ àwọn anírọ̀ pátápátá, wọn ní kí ló ń sọ ń bẹ̀, wọn làwọn nígbà wọn làwọn làwọn ọ̀rọ̀ sì ní o. Ọlọ́run fún wọn lógo.
Kò wá sí bọ́ ṣe sọ pé àwọn làwọn jù, àwọn làwọn jù, kò sẹ́ni tó ní adé àrè lórí.
Kò sí o.
Kò sọba náà lágbàáyé tó gbọ́dọ̀ dánwò kóun gbé adé àrè jáde.
Rárá.
Àfi Ilé Ifẹ̀.
Tàbá ń wá kiri gan, olómìjọ ni inú yẹn kí bàyá nàbà sí nígbà tí ìsàdé orí bàbá yẹn ni máa tọ́ sí.
Tá a bá ń wá kiri.
Tàbá sọ síwájú sí ẹni olómi adé yẹn jíǹkì rẹ pé ọmọ ọba ni ẹ lọ́tẹ̀bi dó ibi kan ni ẹ lọ́tẹ̀bi kan dúró.
Kì í ṣe wípé ó gbádé wá láti lọ àbó gbádé lé.
Ara o, rárá. Ara tí o da láti ń pín kọ́ ala, láti ń pín kajero, láti ń pín kọ́nà ògùn lè la, láti ń pín kọ́ ní kòkó ọ̀nànà ọbọ̀ ìṣe mọ̀fara wé ọbọ̀ ìṣọ́rọ̀ mi kọ́ nínú àfàtàmọ́dì ní àjàkánná dáadáa ìrìn alára ìrìn ajérò ìrìn ọ̀rọ̀gún mẹ́kùn ìrìn alákẹ́tù ìrìn ọlọ́wọ́ ẹ̀gẹ̀jẹ̀ ìrìn òye lọ́tùn inú ààrẹ kan náà ààrẹ kan sọ láti ń gbò fún wa.
Ibẹ̀ láti ń yọ àwọn adé tó kù.
Bíbù náà bukàdó, bíbù náà bukọ̀yọ́, inú kun sọ láti ń pín fún wa lọ.
Kábíyèsí.
Ẹnìkan wọn ò dá nǹkan kan níbẹ̀.
Kárí ayé.
Ọ̀rọ̀ rẹ o. Nígbà tá a dé ìlú ọba kan nílẹ̀ Yorùbá yìí, inú mi dùn torí wọ́n gbà wá láàyè bẹ́ẹ̀, ṣùgbọ́n ilẹ̀ Islam ni. Ìlọrin ni wọ́n ń pè é. Àwọn náà ní ọba níbẹ̀, débi pé ọ̀pọ̀lọpọ̀ tí ẹ fẹ́ gbà wípé ó lójú ọba tó ọba Ìlọrin, torí pé ẹwà tí wọ́n máa ń fún wọn àti pé báwọn náà ṣe gbéra wọn. In fact, ààrẹ nìkan láàrin àwa sọ̀rọ̀sọ̀rọ̀ orí afẹ́fẹ́ lẹ́ni tó wà lẹ́wọ̀n bá ṣe ń sọ̀rọ̀ yìí, torí pé ó fi ẹnu àtẹ́, ó bu ẹnu àtẹ́ lu ọba Ìlọrin, emir, ó dẹ̀ wà lẹ́wọ̀n bá ṣe ń sọ̀rọ̀ yìí. À ń ṣàdúrà ní kọ́lọ́n bá wa ṣe ilẹ̀. So bàtà dẹ̀ wádìí ẹ̀ lọ sá.
Wọn láyé máa ṣí sílẹ̀.
Àwọn tó láyé ṣe sílẹ̀, àmì iṣẹ́ tí ń gbọ́, wọ́n ṣàdúrà fún brọ́dà wa ta lọ lọ́hùn, wọ́n ní àwọn tó láyé ṣe ẹlẹ́ o, àdúrà gbà. Now, ohun tó ń fẹ́ mú jáde ni pé a ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó pọ̀ rẹ̀ ní sọ̀rọ̀sọ̀rọ̀ tó bu ẹnu àtẹ́ lu Ọọ̀ni wa tí a ò dẹ̀ gbọ́n kankan, táwọn kankan ò dìde pé àwa lògo Ifẹ̀, báwọn sì lọ́rin ṣe dìde pé àwa lògo Ìlọrin, tó fi ṣọ́gbẹ́ nìyẹn mú. Wọ́n tàn lórí fóònù gan ni kó wá gbowó, àwọn fẹ́ raṣọ lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ fi wáyéwáyé yẹn bò lójú débi pé ó dọ̀n tán kó tó máa sọ jí ara ẹ̀. Wọ́n dẹ̀ mú ọlọ́pàá lọ́wọ́, ó wà nínú ibi tó ti mọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Now, kí ló wá dé tí àwọn tó jẹ́ ìran ọba Ifẹ̀ ti wálé gẹ́gẹ́ bí ọba àkọ́kọ́ tó dẹ̀ jẹ́ pé adé tó ń bẹ lórí ẹ̀ kò sí ládé orí lórí ọba kọ́ba lágbàáyé tí kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, kí ló wá dé tó fi jẹ́ pé tọ́ba ti wá rí ọba tiwa fín bẹ́ẹ̀ yẹn, a kì í rí àwọn èèyàn tó dìde láti kọ ìbàjẹ́ yẹn tọ́ba tẹ̀ rí àwọn? So kí ló dé tó jẹ́ táwa a máa kọ ilé ànígbà a write letter, a kọ petition, a máa pe lọ́ọ̀yà, ẹsẹ̀kẹsẹ̀ lè máa ráwọn ọmọ Yorùbá náà tó máa ní ohun tó fẹ́ gbégbèsè lórí ẹ̀yẹn kúrò ńbẹ̀. Kí ló fà á? Ṣé torí pé ẹni tó bá fẹ́ kí ilé ayé tòrò ó gbọ́dọ̀ nípa mọ́ra náà ni a máa pè yẹn ni, àbí bàbá fi gbogbo wọn lẹ̀ fọlọ́run, àbọ̀ ń retí ìdájọ́ Ọlọ́run lórí ẹni tó bá sọ̀rọ̀ sí ìtẹ́ ọba Ilé-Ifẹ̀?
Ṣe rí ohun tí wọ́n wí yẹn, mo ní arọ́bà fún ọba pa.
Àjìnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je, asúnmọ́ba níwọ̀n ẹgbẹ̀fà.
Ọmọ pa mí o.
Kọ́ba má pa wá náà.
Ṣe rí ohun tí wọ́n pè ní àgbà lágbà lọ́pọ̀.
Ohun tó ń pè ní àgbà ó lágbára lọ́pọ̀.
Àgbà ló máa ń fara gbà. Tágbà báyìí tẹ́lẹ̀ bá ti jẹ́ àgbà, ó máa di ẹ̀ títa ní ilé máa wú tiẹ̀ tó máa wú tiẹ̀.
Bí èèyàn bá ti dé ipò àgbà, ó máa di àkìtàn.
Àkìtàn ní torí wọn kọ́ máa wú tiẹ̀.
Oníkálukú á fẹ́ máa tẹ̀ mọ́lẹ̀.
Tó bá lọ bínú pé òun bínú tàbí ẹnìkan ń sókè kan ń tira mọ́lé, ohun tó ṣe ẹ̀ náà máa ròyìn, wọn ní sọ̀rọ̀ tó ń tàn sọmọ́. Wọn ò ní sọ pé
Ìdájọ́ tó bá gbé yẹn ló máa bẹ̀rẹ̀.
Báyà nìkan bú, báyà nìkan á ní ọba yẹn ọtí ọtí ń tàn mọ́lé ilé tẹ́ ń tẹ́ náà tiẹ̀ wọ́n lé ẹ máa rí nígbà tí ifá kọ́sẹ̀ bá dé.
La fi ń sọ pé káwọn mùsùlùmí, àwọn ògo Ìlọrin, kó jọ kó má jẹ́ kọ́rọ̀ tẹ̀yìn òbí lẹ́nu.
Nígbà tó báyà tó máa padà lè rí àbọ̀ ẹni tó ti mọ́lé yẹn, wọ́n ní àti tí a náà gbìn àti tí ẹ̀yà aláwọ̀ dúdú bíi tiwa yìí náà báyìí láti tìmọ́lé báyìí ó máa wáyé bẹ́ẹ̀.
lẹ́sẹ̀ yìí fún tán. Ó ti bẹ̀rẹ̀ báyìí gan.
Tó ìdí yìí kọ́ bí kéegun kan bàbà kán ló bá ń ṣe ìrònú pìwàdà, kán bá ń tú ẹni náà sílẹ̀.
Bàbá ń ránṣẹ́ wá o sí gbogbo ẹ̀yin ògo Ìlọrin, ẹ jọ̀ọ́.
Ọba Àdìo.
Bàbá wa Ọba Ìjìó.
Ilé-Ifẹ̀.
Ọba Ìdíò.
Ọba Àdìo.
Ọba Àdìó láti Ilé Ifẹ̀.
Wọ́n ránṣẹ́ sí yín, ẹ̀yin ògo Ìlọrin. Ṣe rí i pé ìrìn kékeré kọ́lẹ̀ ń gbé èmi àti bàbá ta má ti rìn kiri látànà báyìí láti jẹ́rin. Wọ́n ní ká sọ fún yín, ká bẹ̀ yín pé kẹ́ jọ kẹ́ fọwọ́ wọnú pé àgbà máa ń sọ̀rọ̀ ẹ̀dà kìtàn ni. So àwọn náà dẹ̀ ń sọ fún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, pàápàá jùlọ tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, torí ọmọ ará bí oníṣẹ́ aláìwá sí wọn. Ṣùgbọ́n àwa tá a mọ̀ pé lóòótọ́ ilẹ̀ Yorùbá là ń sọ̀rọ̀ fún, là ń fi ẹ̀mí àti ara jagun fún, ẹ jẹ́ ká dẹ́kun àti máa dédé sọ̀rọ̀ ṣàwùṣàwù sọ́ba, ká dẹ́kun àti máa dédé sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò ní àlùbáríkà, ọ̀rọ̀ tí ò bu ìkún ọmọlúwàbí, ká kàn máa tàbùkù olórí, ká máa tàbùkù ẹlẹ́sìn. Kì í ṣe nǹkan tó dáa o, kì í ṣe nǹkan tó dáa o, kì í ṣe nǹkan tó dáa o. Aha, so mi ò mọ̀ bóyá a rí ẹni tó tún wù láti Olúwaṣẹ́gun Samson Ògúnbíyì, wọ́n ní ogbó atọ́. Olúwaṣẹ́gun Samson Ògúnbíyì, wọ́n ní ẹ kú ètò ẹ̀yin bàbá wa. Màmá wa Àárínọlá, wọ́n fún wa ní star. Màmá wa Àyọ̀kẹ́ Adé, Àyọ̀ká Adé, orúkọ yín á máa gbòòrò sí lágbára Ọlọ́run, àwọn náà fún wa ní star. Àpótí ẹ̀rí Nazareth, àpótí ẹ̀rí Nazareth online ni àwọn èèyàn wò our life bá ṣe wà yìí. So ẹni tó bá tún wùn láti mọ nǹkan kan nípa pé orísun àgbáyé, orírun gbogbo lọ́balọ́ba jákèjádò àgbáyé, òun nílé Ifẹ̀ jẹ́ nọ́mbà 1 ní káàkiri àgbáyé. Ṣùgbọ́n torí pé àgbà máa ń gba ohun tó pọ̀ mọ́ra, àgbà tí ò bá sọ̀rọ̀ ẹ̀dà kìtàn, wọ́n ní pé kì í fẹ̀, kì í lọ́mọ jọjọ.
Àgbà tí òbí lọ́mọ ẹ̀ pọ̀.
Àgbà tí ò bínú lọ́mọ ẹ̀ ń pọ̀. Òun ló fà á tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ̀rọ̀ òdì, tó ń ṣoríṣiríṣi, tó ń láyà, tó ń sọ̀kú sáàfin ọba, tó ń jẹsẹ̀ mọ́lẹ̀ wájú ààfin ọba, tó bá ń wò pé àgbà tí ò bínú lọ́mọ ẹ̀ ń pọ̀ la fi ṣe o. Ṣùgbọ́n alọ́ tí àna alábàwọn àbọ̀ tí alọ́ tí alábàwọn àbọ̀ tó tó bí òwe o, àbọ̀ títí tànà ẹ̀, òun lọ̀rọ̀ tó sì wà ńlẹ̀ wípé gbogbo ohun tá a bá ṣe láyé, tó bá tí àlọ́ bá jẹ lọ, àbọ̀ á padà máa jábọ̀. Kó ní kálukú máa rántí pé ayé tún ń bẹ lẹ́yìn ayé yìí. Ń tá a bá dẹ̀ wò wá ẹ̀ láyé ìsìn, òun náà la máa padà gbà ní ayé tó ń bọ̀. Ìyẹn la fi máa mọ̀ pé ọ̀run àpáàdì tó ń sọ ìnira ayérayé níbi tí òkùnkùn wà fún ọmọ aláìgbọràn, àwọn ọ̀dájú ọmọ. Àtọ̀run rere tó ń sọ wọ́n á ní Babátúndé, wọ́n á ní Ìyábọ̀dé. Ohun tó bọ̀ wá bá òun ni ìwà tó wulẹ̀ àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ẹ jẹ́ ká fi fọ́tò orírun ìran ládéládé àti ẹ̀dá tí a gbàgbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a gbọ́ lè ní kó kọ́kọ́ délé ayé pẹ̀lú adé tí ò sí lórí ẹnikẹ́ni rí. Ẹ jọ̀ọ́ bàbá ṣáà lórí ọ̀fẹ́ láti fojú ẹ̀wọ̀n àwọn èèyàn.
Ẹlẹ́fìn náà.
Ok sir, à ń bọ̀. Orórì Odùduwà àtẹ̀wọ̀n ọ̀rọ̀. Ẹ ti máa gbọ́ pé Oòduà àtẹ̀wọ̀n ọ̀rọ̀, ibẹ̀ gangan la wà yìí o. Odù ni wọ́n tẹ̀ sí gbogbo ilẹ̀ yìí, ilẹ̀ Odù. Oòduà àtẹ̀wọ̀n ọ̀rọ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ ńlá ń bẹ ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ irọ́ láyé ti pa, ọ̀pọ̀lọpọ̀ irọ́ láyé ti pa o. Ṣùgbọ́n àsìkò tí ìmọ́lẹ̀ dé òun la wà yìí. Ẹ rí wípé, ẹ rí pé àwòrán ẹ̀ lẹ́rí, ẹ rí pé àwòrán ẹ̀ lẹ́rí, àkùkọ yẹn òun lẹ́rí. Yàtọ̀ sí àwòrán àkùkọ yẹn, ẹ tún wá rí pé ọ̀pá àṣẹ, ọ̀pá àṣẹ tí ò sírú ẹ̀ all over the world, táwọn òyìnbó náà dẹ̀ testify sí. Ẹ à ń bọ̀ láìpẹ́ fún excursion níbí lágbára Ọlọ́run. Ẹ tá a dẹ̀ máa fẹ́ gbogbo ọmọ Yorùbá kó support movement yẹn lágbára Ọlọ́run. À ń bọ̀ láìpẹ́. Ẹ rí i pé ọ̀pá àṣẹ ó wà lọ́wọ́ bàbá. Ẹ dẹ̀ rí àtẹ̀wọ̀nràn àtẹ̀wọ̀nràn tó ń sọ. Ẹ rí i pé àmì ẹ̀ náà lẹ́ ń wò lásìlẹ̀ yìí, àmì ẹ̀ lẹ́ ń wò lásìlẹ̀ yìí títí lọ dé òkè lọ́wọ́ bàbá. Ẹ rí i pé talágẹmọ tó ń sọ pé ó tún padà, ó padà ṣiṣẹ́ pẹ̀lú wọn láti lọ́mọ bí ilé ayé ṣe tó. Ẹ bá ń wo fọ́tò tó wà lọ́ọ̀kan yìí, ẹ rí i pé àkókò àti ọ̀pá àṣẹ ọ bàbá pẹ̀lú ẹ̀wọ̀n nìyẹn. So alágẹmọ yẹn òun náà ni photo speak, photo used to speak. Alágẹmọ lẹ̀ ń wò yìí. So alágẹmọ ṣẹ̀ṣẹ̀ dáyé, àmì kan dẹ̀ ní alágẹmọ. So tó bá ń kí àwọn kan ní alágẹmọ 24, ọ̀rọ̀ wà ń bẹ o, ọ̀rọ̀ wà ń bẹ o. A ti fi àwọn nǹkan títí wá sílẹ̀. Ọgbà ńlá kan la wà yìí. Iyàrá tẹ́rọra ń wò yìí, wọ́n lóun ní yàrá tó kọ́kọ́ wà. So a fi àwọn nǹkan tiwa sílẹ̀, a ò tọ́jú ẹ̀, a ò náwó sí bó ṣe yẹ ká náwó sí, à ń fẹnu ṣáátá ẹ̀.
Àwa ń gba ti àwọn àjèjì láàyè. Àfi kọ́lọ́run kó ṣàánú, kọ́lọ́run kó dáríjì wá o, kọ́lọ́run dẹ̀ fún wa lówó tá a máa lò láti gbé ògùn ẹ̀gá lórí ilẹ̀ bàbá wa. Láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, a tún máa mú ọ̀pọ̀lọpọ̀ wá bá wa. Mò ń sọ fún wa, mo ní pé ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ ní ẹ̀kọ́.
tó nímọ̀,
Ẹni tó wá ẹ̀kọ́ ló ní ìmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti dá ẹ̀sìn pọ̀ mọ́ àṣà pẹ̀lú ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe dá dúró, ẹ̀sìn ó dá dúró. Ẹ̀sìn ló nínú ẹ̀sìn à ń sin Ọlọ́run, torí tọ́lọ́run dá wa fún láti ìgbà ìwáṣẹ̀ náà ni pé ká máa sin òun. Nínú ẹ̀ ni mùsùlùmí ti jáde, nínú ẹ̀ ni ẹ̀sìn ọmọlẹ́yìn Kristi ti jáde. Ẹ̀sìn dá dúró láì foríbalẹ̀ fún ohunkóhun àfọlọ́run Elédùmarè nìkan, láì gbé ara yílẹ̀ fún ohunkóhun àfọlọ́run Elédùmarè nìkan, láláì pé ohunkóhun àforúkọ Ọlọ́run Elédùmarè nìkan. Ibẹ̀ láti máa jó, láti máa ṣàdúrà, láti máa bèrè tá a fẹ́ lọ́dọ̀ ọba ẹ̀rí tó ń ṣiṣẹ́ rírí. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, àwọn baba ńlá wa tí wọ́n kọ́kọ́ sin Ọlọ́run, bálágẹmọ ṣe sìn, bí bàbá wa Odùduwà ṣe sìn, báwọn Ọbàtálá ṣe sìn, bí Ṣàngó ṣe sìn lọ́tọ̀ọ̀tọ̀, débi pé ó fi agbára wọn fi pọ̀ sí, ọlá wọn fi pọ̀ sí, iyì wọn, ẹwà wọn, òkìkí wọn ṣe gbilẹ̀ ayé bí wọ́n ṣe sìn, torí pé àwọn olóòṣà táwọn sìn o bí ò ṣe Elédùmarè. Àwọn làwọn wá ń pè rán níṣẹ́ sí Elédùmarè báyìí bí wọ́n àtorí pé àwọn ọlọ́mọ ń sìn. So ọ̀tọ̀ ni ìyẹn ti wá di ìṣẹ̀ṣe. Nínú ìṣẹ̀ṣe wọn, nínú ìrántí wọn láti rí àṣà wọn tá ń dá. Ṣùgbọ́n àṣà àti ìṣẹ̀ṣe yẹn lọ́pọ̀lọpọ̀ wá dúró lọ́pẹ̀ lẹ́sìn. Ibi tí wàhálà ti wọlé Yorùbá nìyẹn. Ẹ̀sìn dá dúró gedegbe. Tó bá fẹ́ Ọlọ́run, tó bá mọ Ọlọ́run, tó bá fẹ́ bọ́lọ́run rìn, wàá bẹ́lẹ́dùmarè rìn gedegbe. Ó dá dúró bí Islam ṣe dá dúró, yàtọ̀ sí pé bóyá ajá ewé ajégbò aṣiṣẹ́ jàlábí, yàtọ̀ sí pé bóyá bí Christianity ṣe dá dúró, yàtọ̀ sí pé bóyá a lo òróró, a lo omi, a lo wákàṣífù white fi gbàdúrà. Àwọn àṣà, àwọn iṣẹ́ inú ẹ̀sìn nìwọ̀nyẹn. So ẹ̀sìn Yorùbá, a gbúdọ̀ ní àwọn ìjọ tiwa káàkiri gbogbo ilẹ̀ Yorùbá tá a tún lè gbé lókè òkun. Àti máa gbọ́ nípa ìjọ Ọ̀rúnmìlà. Tipátipá lẹ fi máa rí mẹ́ta kà nílùú kan ṣo. Ìgbà tá a dé lọrin, ìlú ológo yẹn, tipátipá ni alàgbà tá a má ti fi la fi rí kan gbà tá a wá ogo pé bó tiẹ̀ làwọn ọmọ Yorùbá tiẹ̀ kọ́ nǹkan kan sí bí àwọn ará Ìgbómìnà gan, àwọn ni wọ́n kọ́ ìkan. Kò sí ti Yorùbá ń bẹ̀. Adẹ̀lá fẹ́ lọ gbalẹ̀. Àmì ìdàpọ̀ ọmọ Yorùbá gan ni ẹ́. Ṣe ṣèpàdé ń bẹ̀ rí? Ṣe ní ID card tó fi ń hàn? Ok, ìgbà tó fi ìwọ̀sí lọ ọba Ìlọrin nísìnyí, emir, àwọn kan dìde, wọn láwọn lògo Ìlọrin, àwọn ò ní gbà. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn débi pé àwọn èèyàn wọ́n ṣe débi pé wọ́n fẹ́ lè bú bàbá wọn o. Ok, ìlú mélòó ló lè sọ pé àwọn o, àwọn náà kóra jọ gẹ́gẹ́ bí ògo Ilé Ifẹ̀, gẹ́gẹ́ bí ògo Ìbàdàn, gẹ́gẹ́ bí ògo Àkúrẹ́, gẹ́gẹ́ bí ògo Abẹ́òkúta, gẹ́gẹ́ bí ògo Ọ̀yọ́? So àwọn tó wá ń ṣe tí wọ́n tọ́ sára wọn jọ, wọ́n mọ̀ ṣe, wọ́n tún mọ̀ ṣe o. So far tó jẹ́ pé àwọn sára wọn jọ, wọ́n dẹ̀ náwó síbẹ̀, wọ́n nọ́ra síbẹ̀, wọ́n ò dẹ̀ gbà wọ̀ sí láàyè láàrin wọn. Dandan ni kó máa lékè. Wọ́n náà tó bá fẹ́ ta, tó fẹ́ lékè, àfikẹ́ yìí náà tètè bẹ̀rẹ̀. Pàápàá jùlọ àwa tá a tún wá jọmọ lé Ifẹ̀, wọ́n ti tẹ̀lẹ̀ Ifẹ̀ lójúmọ́lẹ̀ gan. Ṣùgbọ́n tó bá tó àsìkò, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní gbé àwọn tiẹ̀ dìde. Àmọ́ ṣe ń tẹ̀lẹ̀ lójúmọ́lẹ̀ nílé Ifẹ̀ yìí, gbogbo ibi tó ní kálukú bá dé náà ló ti máa máa fẹ́ tiwọn. Wọ́n á máa wá deliverance kiri, wọ́n á máa wé tutù kiri, wọ́n á máa wá wòlíì àtàfà tó máa tú wọn. Meanwhile, ohun tó yẹ kó lọ ṣe, wọn ò ṣe é. Àwa kówó 4 million, 4.5 million, àkógbá Israel, àkógbá Jerusalem. Àwọn tọ́jú tiwọn la ṣe lọ́ ń bá wọn. 4.5 million, 5 million, àkógbá ìlú Àràbù, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò tún gbà fún àwọn mùsùlùmí wa pé wọ́n mọ̀ ìsìn Islam ṣe. Wọ́n á ní títa àwọn gangan ni Ọlọ́run fẹ́. Ok, àwa tọ́lọ́run wá gbà fún tán pátápátá nílẹ̀ Yorùbá, wọ́n wá gbé history wa lọ. Ǹjẹ́ mọ̀ pé secondary school lọ ti kọ́ àwa wípé ọmọ kan ṣo l'Odùduwà bí, pé ọ̀kan bí dẹ̀ ni, pé ọ̀kan bí yẹn ló wá bímọ méje tó fi wá pè wọ́n lọ́mọ Oòduà ẹ, onípópó tí pópó, oníkìníkan ti kétu, oníkìníkan kìníkan ọwọ́ àkàlọ. Ọ̀rọ̀ wa ń jẹ́ kó yé wa báyìí pé kì í ṣe ọmọ kan ṣo lọ́mọ Odùduwà. Ọmọ Odùduwà pọ̀ gidi o. Àwọn dẹ̀ ni wọ́n káàkiri àgbáyé tí wọ́n jẹ́ lọ́balọ́ba. So bó ọ̀rọ̀ bá ti ṣe ń lọ sí, màá máa fi tó wa létí. Wálé ẹ́ńtà, wọ́n sọ̀rọ̀ nípa Egypt. Wọ́n ní kí ni ẹ lè rí sọ nípa Egypt, pé Egypt náà ti pẹ́, pé Egypt ju Ilé Ifẹ̀ lọ. Bàbá, ǹjẹ́ lè bá wa rí ọ̀rọ̀ sọ lórí yẹn?
Kò lè lulẹ̀ Ifẹ̀ lọ, ọmọ lábẹ́ Ifẹ̀ ni.
Ọmọ lábẹ́ Ifẹ̀ ní Egypt.
Tó bá lùdàn lókùtà lè sọ ń pa ẹ̀. Gbogbo tó bá ti wà lábẹ́ lẹ́lẹ́ tó tẹ́ pọ́n wúlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, abẹ́ Ifẹ̀ gbogbo wọn wà tí wọn ò dá kankan sí lẹ́yìn Oòduà.
Kábíyèsí Elédùmarè. Ẹ wálé ẹ̀ńtà.
Olódùmarè náà ń ké sí o. Olódùmarè náà gbogbo wa jọ ń pè, bá a ṣe ń pè ló yàtọ̀.
Bá a ṣe ń pè ló yàtọ̀.
Ló yàtọ̀.
Tabadẹ̀ máa gbọ́ lóòótọ́, ibi tó yẹ ká ti fura, kí ló dé tí wọ́n fi gbé story ilẹ̀ Yorùbá tó fi gbé pamọ́, history Yorùbá gangan tó jẹ́ ká rí àwọn kìíní mọ̀ tí wọ́n bá ṣe ìkà tó fẹ́ ṣe now? Tẹ́bá wà wò wọ́n á ní Nàìjíríà ní capital of Africa.
Áfíríkà, bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá sọ pé Nàìjíríà ní capital of Africa yìí.
Ẹ lọ wọlé ẹbí tẹ́ wá yẹn, Africa map ló jáde nílẹ̀ mẹ́fún rẹ̀.
Ẹ wá wò.
Tó bá wà yẹn gbé tó
Eléyìí lágbára o, àfi káwọn ọmọ Yorùbá kọ́ wá ṣe excursion bí o. Ibì kan wà tí map of Africa ti jáde nílẹ̀ fúnra ẹ̀.
Àwọn alákòóbá ṣe.
Allahu Akbar.
Àwọn aláka etí yẹn bẹ́ẹ̀ gbàtà rí.
Ẹ wo eléyìí tá a tún fi hàn yìí o, ọ̀rọ̀ leléyìí o. Àwọn bàbá láwọn fúnra wọn làwọn ṣẹ̀ṣẹ̀ ka etí ẹ̀.
Àbálẹ̀ ìsọ̀rọ̀ ká dé báyìí.
Wọ́n ní àgbàrá òjò ló fọ́ jáde.
Nínú ilẹ̀ báyìí nìyẹn wò. Má bàa Ẹ̀yẹ́ wò.
Wàhálà kò yàtọ̀. Máàpù Nàìjíríà.
Kì í ṣe mímọ́.
Map Africa leléyìí o, bẹ́ẹ̀ ni.
Wọn ò mọ̀ o. Wọn ò mọ̀ òdìdé nulẹ̀ ni o. Àpáta nulẹ̀ ni o.
Ẹ wò, wọ́n lélẹ́yìí kì í ṣe èyí tí wọ́n mọ o.
Wọn ò mọ̀ o.
Mo fi oore ọ̀fẹ́ yìí, mo fi gbàdúrà fún gbogbo ènìyàn tó dúró tì wá, tó gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wa, àtàwọn tí ò gbàgbọ́ ṣùgbọ́n tí wọ́n ń fẹ́ ìmọ̀ nítòótọ́, tó jẹ́ pé òtítọ́ ni wọ́n fẹ́.
Map of Africa lẹ́wọ̀n.
Àfàsìkò yìí gbàdúrà fún yín pé lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ̀ ń wá jákèjádò àgbáyé, pẹ̀lú àṣẹ àwọn bàbá tó fún wa lóore ọ̀fẹ́ láti lè ṣerú àdúrà yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run máa ṣe fún gbogbo wa o. A ní ṣàṣetì. Gbogbo ọmọ Yorùbá lókè òkun jákèjádò àgbáyé, ẹ ìwọ tó ń wojú Olúwa fúnṣẹ́, tó ń wojú Olúwa fóhunkóhun, tó dẹ̀jọ́ ọmọ Yorùbá tí wọ́n ń fi ìyà ilẹ̀ Yorùbá tó wọ́n náà ń jẹ́ ń bẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní dìtura fún ẹ báyìí o, lọ́lá àwọn bàbá tó ní ká máa lọ. Kò jẹ́ bó ṣe jẹ́. Map of Africa òun lẹ rí yẹn o. Map of Africa lẹ rí láì gba ṣéǹjì, láì sanwó yẹn o. Àwọn nǹkan wà nílẹ̀ Yorùbá wa, àwọn nǹkan ń bẹ nílẹ̀ Yorùbá wa tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ni ò kíyèsí àwọn nǹkan tí ó ju nǹkan tẹ́ lọ́ ń wò káàkiri lọ. So mo gbàgbọ́ pé àsìkò ń bọ̀ tí àwọn ọmọ ládéládé tí a kóra wa jọ, tí a yọjú sí yín bàbá, tí àwa náà dẹ̀ wá máa ṣe ẹ̀tọ́ wa bọ́lọ́run bá ṣe ràn wá lọ́wọ́. Kò jẹ́ bó ṣe jẹ́. Ṣé ẹ lọ́rọ̀ tẹ́tẹ́ bá àwọn ọmọ?
Ẹni lẹ́ẹ̀kan ẹni ọba kan lóun fẹ́ lọ.
Bẹ́ẹ̀. Ń ọba Lígbò.
Pé bàbá wọn fẹ́ lọ.
Lóńdó.
Kò rí bẹ́ẹ̀.
Yes sir.
Ṣé mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, mo lè mi jó èmi ojú ọ.
Wọ́n ní ò jẹ́ káyé rójú.
Ló jẹ́ kó dàbẹ́ ni pé ó rí bó ṣe rí yẹn. Ẹ̀ǹtẹ́ ń wí èmi mọ̀ bí wọ́n ní mo wọ́ òun náà mọ̀ mi. Àmọ́ kó tó débẹ̀ láyé bàbá Okun Adé, ọmọ tó ṣẹlẹ̀ fún bàbá Okun Adé pé ó lóun wọ plane, ó ní àwọn fẹ́ sọ̀kalẹ̀ wọn, àwọn olùbí sọ̀kalẹ̀, ó ní wọn ní ọba kan wà nù plane, pé ọba yẹn dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́, ọba yẹn sọ̀kalẹ̀, àwọn wà lókè ọ̀run tí àwọn ń pòyì káàkiri.
Kábíyèsí.
Ohun tí ìdọ̀bà ń gbà yẹn, ó nígbà lọ́ba ìtì wúwo nínú bàbá tó sọ̀kọ́ máa gbọ́n tí mo sọ yìí.
Wọ́n á gbọ́, àwọn ọmọ Yorùbá, mo jẹ́rìí, wọ́n á pín lọ́dọ̀ wọn.
Àmọ́ gbà tọ́lọ́run tó débẹ̀ tán, lọ́ba sọ pé ra wọn ojú Oòduà lọ, ojú kankan lọ. Èmi ọba ló ń sọ̀rọ̀, mo ti ń sọ lọ́wọ́ yìí o. Tó lè bá ń gbọ́ tó kọ́ máa gbọ́n tí mo sọ yẹn. Ó dẹ̀ béèrè ilé bàbá yà mú débẹ̀ pé bíbá yà láti bí òun mi ò bá sí bí ilé bàbá tiẹ̀ rè.
Ẹ mú wọn délé bàbá wọn nífẹ̀ẹ́.
Débẹ̀ bí níbí bí níbí. Àmọ́ gbà tí wọ́n máa rí ìrìn sọ pé òun ju ọ ní lọ, pé ọ̀rọ̀ à ń fẹ́ pé kíní kan ọ̀rọ̀ à ń fẹ́ yẹn ó tún bó Oòduà náà bí náà ni. Nígbà tíjà Oòduà àti Ọbàtálá tó pọ̀, ó lóun jẹ́ bàbá málajà tó wá lájà fún wọn gẹ́gẹ́ bí àgbà. Òun ló jẹ́ bàbá málajà tó lájà fún wọn pé àwẹ̀ wọ́n mọ̀ jà báyìí, wọ́n mọ̀ ṣe báyìí. Gbogbo nǹkan tó jẹ́ kọ́rọ̀ rárá lò ní òun ló ṣe.
Gbogbo nǹkan tó jẹ́.
Tó jẹ́ kọ́rọ̀ àwa àtọ̀bàtálá rọ̀ díẹ̀, ọ̀rọ̀ à ń fẹ́ ló ṣe gẹ́gẹ́ bí àgbà láàrin wọn. Gbogbo Adébọ́lá bọ́n lajà ni tó ìdí nǹkan kì í ṣe bó ṣe rí nìyẹn o. Bọ́ba kàmá bàbá ní òun dúró ọ ní lọ, ọ̀n tó ń kúrọ́ o, wọ́n tó ń kúrọ́ kò kúrọ́ kò kúrò òkè lọ pátápátá ló pa o. A mọ̀ pé a máa ní ọlá ju a lọ, a máa ní kò ju a lọ, a máa ní mọ́tò ju a lọ, a máa ní ilé epo ju a lọ, a máa ní kankan ju a lọ. Ìyẹn ò túmọ̀ sí àgbà. Ọmọdé mi a máa nílò àgbà pamọ́ kó tó débẹ̀.
Kábíyèsí.
Ìyẹn ò túmọ̀ sí pé wáyé pa sọ pé òun kẹ Òun ju àgbà lọ.
Ó ti jàgbá lọ.
Ó lè ní mọ́tò 6.
Ó lè ní jẹ́ẹ̀tì.
Bí ọba alẹ́fẹ̀ ní mọ́tò ẹ̀yọ kun so kóun ní mọ́tò 6.
Ìtẹ́jùtẹ́.
A máa yí olómi mọ̀ ń sọ yẹn, kóun ní mọ́tò 6.
Kó bá lè fẹ́ lẹ́yọ kan, kò túmọ̀ sí pé wáyà jùlọ nìyẹn. Àbúyá tó ń kálukú ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Mo jókòó mi ní sẹ́ńbẹ́, mo rí ọmọ abẹ́ mi tó ní mọ́tò méje mẹ́jọ tẹ́ bá wọlé lómi tàbí ẹ́ẹ́ bẹ́ẹ̀ ni tó jẹ́ lábẹ́ mi lọ́wọ́, kò túmọ̀ sí kó lè sọ pé òun jù mí lọ. Tó ìdí yìí kọ́ kí n kálukú sọ wá gbẹ́jẹ́ mọ́ ká mọ̀ sí ká máa lo èmi ju èmi jù nílẹ̀ Yorùbá, kájá kílẹ̀ Yorùbá tó rò, kájá kílẹ̀ Yorùbá tó rò.
Kásìmí gbọ́ ìṣòro.
Àfàgbàfẹ́ nìkan kò jẹ́ káyé gún o.
Kò Ṣé ẹ gbọ́ ọmọ Yorùbá?
Ẹ̀jẹ̀ káyé gún ẹ̀dá bọ̀.
Ẹ dákun.
Àìlójú ara yìí ní báyìí o.
Àṣẹ.
Bá máa ṣe lọ́rọ̀, bá máa ṣe lọ́sàn-án, bá máa ṣe lọ́jọ́ alẹ́. Nígbà táwọn bàbá wa lò kó di báyìí o. Nígbà tó dùn àwa tí Ọbàtálá wà, tọ́ra ń fẹ́ wà, tí gbogbo wọn wà, kò rí báyìí o. Nílé Ifẹ̀ lónìí, nàbà tí ìlọra ń fẹ́ wà, a máa pe Oòduà, a máa kọ́ Ọbàtálá, ẹ máa kọ́ Rànfẹ́.
Àṣẹ.
Ẹ jẹ́ ká tún lẹ̀ Yorùbá ṣe, kí lẹ̀ Yorùbá kó lè gòkè àgbà. Èmi ju èmi ju ẹ ti fa nǹkan mi sẹ́yìn, ẹ ti fọlá ilé Yorùbá sẹ́yìn o. Ẹ ti jẹ yó tẹ̀ ìgbà fọlọ́ mi jẹ yó. Ẹ jẹ́ káwọn tó wà lẹ́yìn náà, ẹ jẹ́ kí ẹ náà yó. Ẹ jọ mo fara lẹ alálẹ̀ bẹ̀yìn, ẹ jẹ́ káwọn tó kù náà yó, kí ẹ náà jẹun kan yó. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́, ṣe ká tún ṣe o. Ọmọdé lè ló jágbàlagbà lọ o, kò túmọ̀ sí kọ́ gba ojú orí ẹ̀ lọ́wọ́ ẹ o. Kò sí nǹkan tọ́nà ìfẹ́ kan kálukú, ibi tó kálukú tó yẹn tẹ́ ọ̀tọ̀ ní o. Èmi ò mọ bí olórí gbé yorí o, nbàdàn ya tèmi. Èmi ò mọ bí Adéyẹyè gbé yorí o, nbàdàn ya tèmi. Ibi kan náà la máa gbé yorí o, ò papọ̀ ní.
Kádàrá
Àwọn daddy ti forin sí mi lẹ́nu.
Bàbá ẹ ṣe o.
Ẹ mọ̀ pé wọ́n máa ń sọ wípé ọ̀tọ̀ làyàn ọmọ, ọ̀tọ̀ ṣá ní kádàrá o, àmọ́ ìgbìyànjú ẹ̀dá ló ń gbé ní dépò ọ̀la. Gbogbo ọmọ Yorùbá, ìgbìyànjú wa lórí ilẹ̀ Èdùmàrè jẹ́ alẹ́nu ọpẹ́. Ẹ ṣé gan daddy. Ẹ láìpẹ́ láì jìnnà àtún máa yọjú sí yín. Ìwọ̀nba tí ẹ gbọ́ lè ní ẹ̀yin náà ẹ gbàrò. Ibo làkọ́kọ́ oníkàlùkù mọ ipò tí Ọlọ́run fi sí. Ojú òní tiwa, á ṣeé ṣe fún wa. Àwọn ọ̀tá wa tó bá torí wa gbẹ́bọ, wọn gbẹ́bọ kú. Tó bá torí wa wẹ́dọ̀ ayé, abomi lọ o. Èyí tó bá lókun bí tá a fẹ́ gbé gbà, àwọn alálẹ̀ àti Elédùmarè tó jẹ́ baba ńlá gbogbo wa á ṣèdájọ́. Má dalẹ̀ o, má hùwà ìkà. Ìwà oníṣàìtọ́ oníwà.